My father built church. That one is in Oshodi. So that's my first church, and this is my second church.
What can you say about him?
He has been a blessing to so many. He has been a mentor to so many. And he doesn't make himself great. He humbles himself before everyone. And he's a visionary leader. And also, he's truly a visionary and exceptionary leader. So, apart from his grace, there's grace, there is God's grace upon him, and apart from that, and may the grace never depart from him.
Amen. So, what are your prayer for the organizer of this event and at large?
For this event?
What are your prayer for the Genesis?
Genesis will be going up. Genesis will not fall. Untimely death will not be his portion. Genesis will be moving from glory to glory, and I too will be moving from glory. His glory will not be once upon a time, in Jesus' name.
Amen.
Yeah.
Thank you so much.
Kí ni káwọn fans máa retí for the next year tó ń bọ̀, ọdún tó ń bọ̀?
Ọdún tó ń bọ̀ yìí, ọdún mi gangan ni o, ọdún gbogbo àwọn fans wa ni. Wọ́n máa expect something more unique, something more unique from me by next year. Torí pé ọdún gbogbo wa ni, ọdún tàbí lọ́wọ́ yẹn, ògo mi, wọ́n máa fi di ọdún yẹn, ògo gbogbo wa, ó máa kan orígun mẹ́rin ayé.
Mrs. Adeshola Ogundipe, First Lady Genesis Global.
So now, what can you tell us is happening here today?
Today is Genesis Global Harvest, year 2022. It's a Thanksgiving service.
So I know it's an annual service, right? Annual Thanksgiving. So how do you feel today?
I feel so blessed. I feel so happy because the Lord is doing a new thing and He will continue to do a new thing in our life.
We are looking up to 2023, and you know a lot of crisis that Nigeria has been facing a lot of crisis. What are your prayer to the nation?
According to our Papa, the theme for this harvest is strange mercy. So strange mercy is something that it is unusual mercy that you experience from God. So, and I believe that by 2022, this coming year, it's going to be a year full of strange mercy for us, limitless mercy. So it's going to be a year that is full of fulfilling promises from God. And I know God is not going to depart from us. His grace is not going to depart from the ministry. So,
Ẹ ṣe kan, ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín?
Ìyáàfin Adéṣọlá Ògúndípẹ̀.
Kí ni ẹ̀rí yín lè ní fún ohun ayẹyẹ tí ẹ̀ ń ṣe lẹ́nu?
Ọkàn mi kún, ayọ̀ mi kún, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀mí gígùn, fún àlàáfíà fún gbogbo ọmọ ìjọ, àsọ̀rọ̀ lọ́wọ́ ara wa, àdẹ̀sùn lórí ẹnì kọ̀ọ̀kan.
Kí ni ohun tí ẹ ní nípinnu fún àwọn ènìyàn tó tún ń bọ̀, tí wọ́n ní èrò fún nǹkan tó dára báyìí lẹ́ẹ̀ni, tí wọ́n wà níta, tí wọ́n ti mọ̀ bí ó ṣe ń lọ níbí báyìí?
Bí nǹkan tí Ọlọ́run fi fún bàbá wa wípé kí ló pè strange mercy, àánú tó ṣàjèjì. So àdúrà mi ni pé gbogbo wa a máa pàdé àánú tó ṣàjèjì lórúkọ Jésù. So àwọn tó ì tí ì débí báyìí, mo mọ̀ pé àánú Ọlọ́run á bá wọn pàdé níbikíbi tó bá wà.
Ministry, báwo ni ẹ ṣe rí ministry yìí sí nínú ti ara àti ti ẹ̀mí?
Ah, when you are oh, let me know. Ẹ bá wà nínú ẹ̀mí, ó yàtọ̀ sí téèyàn bá wà nínú ara. Téèyàn bá wà nínú ẹ̀mí, èèyàn lè mú ara papọ̀ mọ́ iṣẹ́ ẹ̀mí, ó yàtọ̀ síra wọn. Because when you deal with the flesh, God is not going to stay with him. So when you deal with the spirit, the Holy Spirit will deposit himself with you.
Kí lẹ ní fún gbogbo àwọn tó wá wá bíbá lẹ́nu?
Ah, nǹkan tí mo ní ju pé mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ everybody. Ilé àtọ̀nà wọn ò ní dàrú, ayọ̀ ò ní tán nílé wọn, ìdùnnú wọn ò ní já sí kòkòrò lórúkọ Jésù. Ayọ̀ mi kún, ènìyàn láṣọ mi, inú mi dùn sí everybody. Gbogbo ohun tó ń dùn wọn lọ́kàn lọ́lọ́run máa ṣe fún wọn lágbára.
Ẹ orúkọ yín sà.
Orúkọ tèmi ni Délé Àgbéyọ, aka Délé Gogo, alias gbogbo eékún ẹ wólẹ̀, gbogbo eékún ẹ wólẹ̀, gbogbo eékún ẹ wólẹ̀, gbogbo eékún ẹ wólẹ̀, ẹ wólẹ̀, ẹ wólẹ̀, ẹ wólẹ̀ fọ́ba, ẹ wólẹ̀, ẹ wólẹ̀, ẹ wólẹ̀ fọ́ba o, ẹ wólẹ̀, ẹ wólẹ̀, ẹ wólẹ̀ fọ́ba.
Ẹ ṣe gan. Kí ni ẹ̀rí yín lè ní fún harvest tí à ń ṣe nínú lórí umbrella Genesis Global Church yìí?
Oh, strange mercy, right? Ṣe rí nǹkan tí mo rí sí ni wípé Ọlọ́run wà níbí.
Lọ́run dẹ̀ pẹ̀lú everybody rí i pé gbogbo ẹ̀ ń lọ létò létò látàárọ̀, kò sí wàhálà. Ìgbà ẹlẹ́mí tẹ̀ wá ní. Alẹ́ kan ayọ̀ mi, alẹ́ kan mo mọ̀. Alẹ́ kan ayọ̀ mi, alẹ́ kan mo mọ̀. Ó ní pé láìsí iyèméjì kìíní gbàgbọ́. Ohun gbogbo á dára kìíní retí. Kò sóhun tí kò lè ṣe, àfẹ́yí tí kò fẹ́ ṣe ní Genesis. Ó yá ká lọ sórí òkè, orí òkè Genesis Global. Ó yá ká lọ sórí òkè, orí òkè Genesis Global. Lórí òkè Genesis, Jésù ṣe yanu. Lórí òkè Genesis, ó ń lajú ra fọ́jú, ó ṣàgàndọ́ lọ́mọ. Délé rogo dípẹ́ àní, ó yá ká lọ orí òkè, orí òkè Genesis. Ó yá, ọ̀rẹ́ mi máa ṣàwáwí o, èèyàn mi, ó yá ká lọ. Ọ̀rẹ́ mi máa ṣàwáwí o, èèyàn mi, ó yá ká lọ.
Ẹ ṣe kàn. Tí a bá wo nǹkan tó ń pè ní harvest, ó dára mọ́ bí adé bí èèyàn ń ju ọpẹ́ sí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Kí ni ìdí ọpẹ́ gbọ̀ngàn?
Ẹ mọ̀, wọ́n ní bí àgbẹ̀ tí ń sapá o, èmi yóò fúrúgbìn. Délé nínú òjò, nínú ẹ̀rùn, n ó dúró dòlúwa. Bíi ti Genesis Global, irúgbìn mi yóò dàbí igi ọ̀pọ̀tọ́ létí omi. Níbẹ̀ ni ó mú èrè wá nígbà ìkórè. Ọdún dé o, ẹ jẹ́ ká yọ̀. Ẹ̀mí wa aṣọ pọ̀ ẹ̀ o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.